Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ.
Bí ẹ̀dá Fábọ́lá lọ sùẹ́.
Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn
Kaftan Television ni ẹ máa wò.
Wá ìjíròrò òwúrọ̀.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà o.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ ṣé bàbá mi, mo ráàánú gbà ní tèmi ni. Ayérayé ẹ ṣé, mo ráàánú gbà ní tèmi. Mo wá kí ọ ni, mo wá kí ọ ni, nítorí mo ráàánú gbà ní tèmi ni. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe urgent 2K káàkiri. Mo ní mo ráàánú gbà ní tèmi ni, n ò fi yọ̀ wọ́n, mo gbà pa mi ó ṣe é gbé, nítorí mo ráàánú gbà ní tèmi ni. Mo gbẹ́sẹ̀ mi ó ṣe é gbé, nítorí mo ráàánú gbà ní tèmi ni. Ẹ ṣé Ọlọ́run yanu, mo mọ̀ tí ráàánú gbà ní tèmi. Kábíyá ò mọ̀mọ́ sí, ṣáà mọ́ tọ́jú mi. Kábíyá ò mọ̀mọ́ sí, ṣáà mọ́ ṣèkẹ́ mi. N ó mọ̀ yìn ọ́ ni, n ó mọ̀ kí ọ ni, n ó mọ̀ fọlá fún ọ ní lójoojúmọ́ ayé. Kábíyèsí Olódùmarè, ẹ ṣé. Mo bá rúburúbu níwájú ìtẹ́ àánú, mo bá rúburúbu níwájú ìtẹ́ ògo. Mo sọ wípé ẹ ṣé o, n ò róhun méjì fáyọ̀ bí ò ṣọpẹ́, nítorí mo rí àánú gbà ní tèmi ni. Ọ̀pọ̀ lọ́jọ́ sùn lálẹ́ àná, wọ́n ti dẹni àná. Àánú ni mo rí gbà. Ọ̀pọ̀ gan-an la tún jọ jí lóòrè ní tó jẹ́ pé títí di wákàtí yìí, wákàtí 9 tá a wà yìí, èé nǹkan aburú míì tún ti ṣẹlẹ̀ sí wọn. A fi ọ̀wọ́n àfi gbé orúkọ ẹ̀yin Ọlọ́run alààyè ga ni. Gbogbo yín tí ẹ̀yin náà tẹ́ ẹ ráàánú gbà bíi tèmi, ẹ jẹ́ jọ máa kí arúgbó ọjọ́, kájọ máa kí, kájọ máa kí, kájọ máa yìn, kájọ máa gbé e ga, nítorí pé àánú náà ló fi wá wa rí, àánú ló fi ṣe tiwa. Kí má fi ẹ́ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Lọ́jọ́ títẹ́ ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣeun fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Ẹ Aláṣàkẹ́ yín ti dé o, ẹ ké sérò ọ̀nà kó jáde wá. Kájọ wá jẹ̀gbádùn ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ tèmi. Ẹ ti mọ̀ pé tá a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, àwa àti àwọn gbajúgbajà, àwọn oníṣòwò pàtàkì, àwọn onímọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀tùkùlùlù náà lájọ máa ń ṣe ètò ìjíròrò òwúrọ̀ tèmi ò sì tún ní yàtọ̀, nítorí àlejò wa tájọ sọ̀rọ̀ léni, àwọn náà ti wà nílé àgọ́dọ̀ pẹ̀lú mi. Nígbà bá máa fi tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tá a máa fi ṣe yín létí lóore ní, òun náà ni màá pe àkórí ẹ̀ ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Àwọn olóyìnbó á ní be willing to listen and be remorseful to talk a lot of times. Tá a bá kúkú ní etí ìgbọ́, ó kúkú dà ju ká máa tuputuputuputuputuputu. Àwọn nǹkan tó nítumọ̀ àtèyí tí ò nítumọ̀, putuputuputuputuputuputu. Àwa la lọ́pọlọ lórí, àwa la mọ̀ ọ́ rìn, àwa la mọ̀ ọ́ sọ̀rọ̀, àwa la ṣe gbá, àwa la ṣàwo. Nígbà èèyàn bá ti ṣe butubutubutubutu, kò sígbà tí ò ní sọ ohun tí ò yẹ kó sọ. Nígbà èèyàn bá pé àbọ̀rú àbọ̀yè nínú ṣọ́ọ̀ṣì, k'Ọlọ́run ṣàánú wa. Wọ́n ní ká ní etí tí ń gbọ́, ṣùgbọ́n ká ní mú sùúrù láti tètè máa fèsì, yára láti máa tètè gbọ́rọ̀, ṣùgbọ́n lọ́ra láti máa tètè fèsì. Nítorí pé n tó dáa ni ojoojúmọ́ là ń kọ́ ẹ̀kọ́. Ẹni tí a bá rí ẹni tó máa ń fetí balẹ̀ láti gbọ́rọ̀, irú wọn kì í tètè ṣi ọ̀rọ̀ sọ.
Irú wọn kì í sọ̀rọ̀ gan níbi tí ò yẹ kán ti sọ̀rọ̀. Ẹni tó máa ń fetí sílẹ̀ láti gbọ́rọ̀, irú wọn máa ń ní ìmọ̀ tó pọ̀. Tá a bá ní listening ears, lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa ní understanding tó pọ̀, a máa ní ìmọ̀ tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ní òye tó pọ̀. Ẹnikẹ́ni tó bá ti ní ẹ̀mí tí ń farabalẹ̀ láti máa gbọ́rọ̀, yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi pátápátá, ohun tó dáa ni tí a bá ń fi ara balẹ̀ láti máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, bóyá láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́ ńgbà míì, láàárín ayálégbé sáyálégbé. Nígbà tí ẹ bá farabalẹ̀ gbọ́, lẹ́ lè sọ pé à, nǹkan tí ẹni yìí fẹ́ sọ rèé o, báyìí kọ́ ló fẹ́ ṣe fẹ́ sọ o. Ṣùgbọ́n nígbà tí a bá farabalẹ̀, ó máa ń tètè mú jàgídíjàgan wá lọ́pọ̀lọpọ̀ ìgbà náà. Ẹ jẹ́ ká ní etí tó ń yára láti máa gbọ́rọ̀, tó ń lọ́ra láti máa fèsì, nítorí pé nǹkan tó dáa ni ní àwùjọ níbikíbi tí a bá ti bára wa pátápátá. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn, kí n fi ẹsẹ̀ rajó, kí n fi jó, mùkúlùmùkẹ́, kí n fi gbé àlejò mi wá sórí ètò. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, àlejò mi tí mo rẹ̀ fi jó gbé sórí ìjókòó. Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ ma.
Ẹ rọra sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ ma.
Gbogbo ilé ńkọ́?
Ó wà ma.
Ah, Olúwa ṣeun. Àrí ojú yín bẹ́ẹ̀ ló ń dán yìnrìn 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 pé, "Hey, àwọn eléyìí wọ́n tí ẹ̀ mọ̀ tó ń lọ nílùú wa yìí, nílùú Nàìjíríà yìí."
Kai.
Àbí ẹ mọ̀ tó ń lọ ni?
Ah, Ọlọ́run jẹ́ ma.
Ọlọ́run ò jẹ́. Ẹ ṣe jẹ́ kí ní kẹ́ shop náà kú lé.
Ọlọ́run jẹ́ ma.
Olúwa ṣeun. Ẹ̀yin ará ilé, tí rí ojú àlejò mi. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan wọ́n ní tí a bá ti dé ibi iṣẹ́ báyìí, ṣíṣe náà la máa ń ṣe. Yorùbá náà tún ló tún sọ̀rọ̀, wọ́n ní ẹnu oníkan náà ti máa ń gbọ́ kan. Bọ́dà mi, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Orúkọ yín?
Orúkọ mi ni Festus Kenny Samuel. Ọmọ Yorùbá ni mí. Ilẹ̀ ni wọ́n bí mi sí àti Èkìtì dẹ̀ ni mo sọlẹ̀ mi sí.
Ah ah, ọmọ Èkìtì ni yín?
Bẹ́ẹ̀ ni mà.
Kéètì kẹ̀. Ah, ẹ gbọ́ èdè. Ẹ sì sọ pé ó sùn.
Ó sùn.
Èmi mo tún kọ́, èmi mo tún kọ́ yín lédè.
Kai.
Èmi gan tí kì í ṣe ọmọ Èkìtì. A ṣà mọ̀ pé bọ́n bá ti ká àwọn Èkìtì, tọ́n bá ti ní kéètì kẹ̀ àbí ké happen, a ó sàn. Ẹ̀hẹn. Àbí gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin ọmọ Èkìtì tẹ wà nílé, ẹ wá fún mi ní dọ́là o. Mo ti gbọ́ Èkìtì. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes ma.
Ẹ ní kí lẹ pe orúkọ yín yẹn lẹ́ẹ̀kan?
I'm Festus Kehinde Samuel.
Festus Kehinde Samuel. Tí gbogbo àwọn èèyàn máa ń pè ní
Bẹ́ẹ̀ni. Kentisa.
Ken Kentisa.
Kentisa. Bẹ́ẹ̀ni ma.
Ah ah, kí ni Kentisa? Ó dáa, ká tẹ̀ tó lọ sí Kentisa ṣe bá dé. Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe.
Okay ma. Graphic designer ni mí. Majorly graphic designer ni mí, but lágbára Ọlọ́run, by next week Monday, a máa gbé iṣẹ́ tuntun jáde tó máa help àwọn èèyàn, laundry service. So to help them just minimize their time. In case, torí most people máa ń complain gan wípé there are some petty things tó jẹ́ pé ó máa ń take time wọn. So I ní láti create solution to help people.
Fún wọn.
Bẹ́ẹ̀ ni ma.
Àwọn èèyàn tó máa ń sọ pé àwọn àráyè ṣe lé, àráyè ṣe tọ̀hún. Ẹ̀yin wá gbé iṣẹ́, kí lẹ pè é?
Laundry jáde.
Iṣẹ́ wo ló ń pè ní laundry?
A máa bá wọn fọ àwọn aṣọ wọn.
Àwọn alábàáfọ aṣọ.
Alábàáfọ aṣọ. Àtàwọn tó bá dẹ̀ fẹ́ clean room, clean buildings, àwọn irú iṣẹ́ bẹ́ẹ̀ la máa bá wọn ṣe. Instead of kó ṣe máa utilize time wọn fún. So we make their work easy.
Ẹ̀yin dúró ń bẹ̀, Ẹ̀yin wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni ma. Bẹ́ẹ̀ ni ma.
Ẹ já ṣe báyìí, ẹ ní graphics designer ni yín.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ tún ṣẹ̀ṣẹ̀ ń gbèrò láti tún ṣe iṣẹ́ ìmíì tó tún jẹ́ iṣẹ́ tuntun tẹ ṣẹ̀ṣẹ̀ ní lọ́kàn láti máa ṣe.
Bẹ́ẹ̀ ni ma.
Mo máa ń fi eléyìí sọ fún gbogbo àwọn ọ̀dọ́ pátápátá tá wà nílé.
Wípé ẹ má dúró wò ó. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a tí rí nǹkan kan tí a fẹ́ mú ṣe. Ẹ má bínú, ìwé mélòó lẹ ti kà?
Secondary school cert holder ni mí.
Secondary school certificate holder ni yín. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bíi tí yín báyìí, wọ́n wà nílé, wọ́n sì jókòó.
Bẹ́ẹ̀ni.
Bóyá ẹ̀ ń dúró de admission ni o, àbí ẹ̀ ń ṣe nǹkan kan o. Ó yá lọ ṣiṣẹ́ báyìí, bọ́ọ̀lù àti urgent 1K ni wọ́n máa máa ṣe káàkiri. Nítorí ẹ̀, ó pẹ̀lú nǹkan tí mo ṣe ní kí n gba ẹ̀yin náà lálejò láti wú àwọn ọ̀dọ́ tó wà nílé lórí, láti ṣí wọn létí pé ní gbogbo ìgbà èèyàn gbọdọ̀ máa fi ọwọ́ ẹ̀ mú nǹkan kan ṣe gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ó ti tó ọdún mélòó tẹ́ ti wà nídìí graphic designer?
Ó ti ń lọ 2 years plus now.
Ó ń lọ bí ọdún 2 tẹ́ ti wà nídìí graphic designer.
Ọdún 2. Bẹ́ẹ̀ni mọ́.
Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ graphic designer?
Kí n tó bẹ̀rẹ̀ graphic design, mo ṣiṣẹ́ ní factory tẹ́lẹ̀ ni. So ìgbà tí mo bá ṣe yẹn lọ, mo ń try láti process school mi, but before then mo rò bí gbogbo ẹ̀ ṣe máa jẹ́ tí n bá wọ school, feeding and all accommodations. Mo wá rí i pé out of my discovery, like, salary mi tí máa fi sílẹ̀, kò sí bí owó ṣe máa wọlé sí mi lọ́wọ́. Máa ní láti máa pe àwọn òbí mi ni. So mo ní láti wá iṣẹ́ kan tí mo lè kọ́, tí mo lè fi sustain ara mi. So at that particular time, mo ní láti stop iṣẹ́ noble tí mo ṣe, though mo get backlashes from people wípé mi fẹ́ ṣiṣẹ́ ní different kind of thing, but mi mọ̀ nǹkan tí mo ń lé. So mo kọ̀ focus lórí graphic design, and within 2 months I was certified myself. Gbogbo nǹkan tí mo dẹ̀ kọ́, mo kọ́ fúnra mi ni, kò ṣe pé mo lọ sanwó fún èèyàn kan. I learnt everything online on YouTube to be a graphic designer, lágbára Ọlọ́run, both static and motion graphics.
Ẹ mú sùúrù, èwo ni static, èwo ni motion graphics?
Static graphics ni àwọn àwòrán bírú àwọn Kaftan TV yìí, but motion, àwọn tó máa ń bí advertisement, àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. So gbogbo ẹ̀ mo kọ́ fúnra mi ni. So after 3 months, lógo Ọlọ́run, mo bẹ̀rẹ̀ sí ń rí àwọn iṣẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn. Mo bẹ̀rẹ̀ sí ń rí contract lọ́dọ̀ àwọn èèyàn, long term, long term contract, short term contract. Àti bẹ́ẹ̀, àwọn tó wá sọ fún mi gbà yẹn pé ó yẹ kí n padà lọ sí di iṣẹ́ noble yẹn tí mo ṣe tẹ́lẹ̀, iṣẹ́ factory, wá padà yìn mí. So mo kọ́ ẹ̀kọ́ kan ní process yẹn wípé kò sí nǹkan tí wọ́n bá fẹ́ ṣe láyé yìí, ayé máa discourage èèyàn.
Àárín yẹn.
Number one, because wo ní courage láti ṣe.
Wọ́n fẹ́ kẹ́ lọ mọ́ ṣiṣẹ́ kọ̀ọ̀rá.
Bẹ́ẹ̀.
Six to six.
Àwọn èèyàn tó bá ti rí pé wò ní courage láti ṣe nǹkan tí èèyàn ṣe, ó máa fẹ́ fàyàn wálẹ̀. Ẹlẹ́kejì, èṣù máa ń lo àwọn èèyàn tí èèyàn nífẹ̀ẹ́ sí ń gbà mí láti jẹ́ kí èèyàn wà lójú kan.
Láti discourage èèyàn.
Bẹ́ẹ̀ ni mà.
Ní àdúgbò yẹn, ẹ jẹ́ kó yé wa bí àwọn tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, bí àwọn wo ni wọ́n discourage yín lẹ́nu ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe graphic designer.
Àwọn tí mo bá ṣiṣẹ́, torí ìgbà tí kí n tó fi iṣẹ́ mi lẹ̀ ní factory ńgbà yẹn, mo close mọ́ àwọn almost all the leaders over there torí
Ọmọ tó dáa ni yín.
So gbogbo ìgbà tí mo sọ wọ́n pé mo ní láti stop iṣẹ́, wọ́n ní kí ló dé. Mo ní torí iṣẹ́ tuntun mo fẹ́ kọ́ ni. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé kí n máa lọ, wípé àwọn èèyàn ṣì need mi bí, torí iṣẹ́ target la máa ń ṣe nígbà yẹn. Target, highest target mo dẹ̀ máa ń ṣe. So ó dàbí ẹni pé mo ṣiṣẹ́ èèyàn méjì pọ̀ ni. So ó sọ pé kí n má fi iṣẹ́ yẹn lẹ̀. Yàtọ̀ sí yẹn, ó possible kí n dàpọ̀ mọ́ àwọn ọmọ burúkú torí ilé máa wà 24/7. Mo kàn, mo ní okay o. So ìgbà tó yá, mo change mind mi pé mi kọ́ iṣẹ́ yẹn mọ́. Àmọ́ vision tí mo ní kò jẹ́ kí n sinmi. So ìgbà tó yá, mo padà lọ bá wọn pé mo fẹ́ fi iṣẹ́ yẹn sílẹ̀. Wọ́n ní kí ló dé? Ìsìn mi sọ pé torí iṣẹ́ yẹn mọ́, so that wọ́n ní discourage mi. So mo sọ fún wọn pé torí school process ni.
Fẹ́ lọ.
So mo ní láti sort àwọn kankan out. Ah, so wọ́n ní kò sí wàhálà. So ìgbà tí mo délé, tí mo bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn graphic design mi, àwọn òbí mi náà ó sọ pé eléyìí tí mo jókòó sílé tí ń pọ̀ jù, wípé
Ẹ jókòó dáadáa kẹ́ ẹ máa wọ àwọn ará ilé rè lọ́nkán.
ó ní tí mo jókòó sílé tí ń pọ̀ jù, wípé kí n wá bí mo ṣe máa wá iṣẹ́ kan lọ ṣe, kí Kí n má máa jókòó sílé jù so that màá máa get owó. Torí èmi ni, mi like kí n máa béèrè owó lọ́wọ́ èèyàn. Mi like, even my basic needs, I don't, mi like kí n máa. So wọ́n ní pé mo dinú jù. Wípé mi kì í fẹ́ máa express ara mi síta, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí màá fẹ́ ṣe, màá ṣàfọkàn mi sí different kind of things tó sọ. Àwọn ọ̀rẹ́ náà same thing. Àmọ́ torí agídí tí mo ní pẹ̀lú vision tí mo ní, mo ní láti proceed. After 3 months, after 3 months, ìgbà tó bẹ̀rẹ̀ sí rí pé àwọn èèyàn tí ń pè mí fún iṣẹ́, ó ti ń gbéṣẹ́ fún mi.
Tí àwọn òbí yín rí pé àwọn èèyàn tí ń pè yín.
Bẹ́ẹ̀ ni mà. Wọ́n ti wó di pé, à, ó dà pé bọ̀bọ́ yìí ó mọ nǹkan tó ń ṣe tòótọ́.
Tó ń ṣe òun.
Ó mọ nǹkan tó ń ṣe tòótọ́. Ah, but ọjọ́ tí mo lọ síbi iṣẹ́ mi, that was few months back, tí mo lọ bá wọn. Wọ́n tiẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ pé, à, wípé iṣẹ́ wo mo ṣe ń ṣe tí gbogbo ẹ̀ ń rí bóyá rí Mo kàn sọ fún wọn pé, à, iṣẹ́ ọjọ́ yẹn náà ni wípé mo ti bẹ̀rẹ̀ fully o.
Tí gbogbo ẹ ṣe yinyin. Iṣẹ́ graphic designer náà ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jẹ́ n bèèrè eléyìí ná. Graphic designing tẹ wá yàn láàyò pé ẹ̀ ń ṣiṣẹ́ kan tẹ́lẹ̀. Ẹ dẹ̀ wá wò pé ẹ fẹ́ lọ máa ṣe graphic designer. Kí ni ó fa interest yín sí di graphic design?
Nǹkan tó fa ìdí mi sí, nǹkan tó fà mí sí graphic design ni pé, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi lè jókòó fún bí wákàtí kan, like on a stretch. Máa wá nǹkan tí màá ṣe. Like mind mi ó, mi like kí n wà idle. Like bí irú iṣẹ́ tí mo ṣe ní factory yẹn, tí màá ṣiṣẹ́ yẹn lọ, mind mi máa ń kúrò níbi iṣẹ́ ń gbà mí tó jẹ́ pé màá ro nǹkan oríṣiríṣi. So mo rí pé wà something as destructive tí ó da. So mo rò pé báwo mo ṣe lè turn bí mind mi ṣe ń ṣiṣẹ́ sí nǹkan tó máa mú wá fún mi. So mo dẹ̀ rí pé graphic design ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé èèyàn máa ní láti ronú jinlẹ̀ sí láti ṣe. So mo wò pé okay, tí màá channel energy mi sí irú nǹkan báyìí, ó máa work fún mi. So based on plan, àgbà tí mo ti ń ṣe, mo rí pé ó ṣiṣẹ́ fún mi dáadáa on static and motion graphics. So anything creative ni àwọn nǹkan tí mo máa ń nífẹ̀ẹ́ sí. Anything creative.
Anything creative. Bí mo ṣe ń sọ lọ, ìgbà wo gangan tàbí níbo lẹ ti rí iṣẹ́ graphic design tẹ fi wá wò pé iṣẹ́ yìí, àbí àwọn wo lẹ ti rí tó ń ṣe, tẹ́yìn náà fi wò pé iṣẹ́ tẹ lè ṣe, iṣẹ́ tó lè mú owó wá ni?
Ìdí tó fa tí mo ṣe lọ sí graphic design gangan gangan ni wípé mo wá iṣẹ́ tí mo lè ṣe láti ilé. So even tí mo bá kúrò nílé tí màá wọ school, mo sì lè máa ṣe iṣẹ́ yẹn lọ láìsí pé distance issue máa wà níbẹ̀. Torí ẹ mo ṣe need láti stop iṣẹ́ tí mo ṣe. Torí tí màá fi iṣẹ́ yẹn sílẹ̀ tí màá lọ school, owó máa stop láti máa wọlé.
Ìbéèrè tí mò ń béèrè ẹ̀ sọ, ẹ̀ dáhùn ẹ̀ ní pé kí ni reason tẹ ṣe wá choose? You said, mo béèrè lẹ́ẹ̀kan, ẹ ní ẹ jẹ́ èèyàn tó wà creative, ẹ máa ń lo ọpọlọ yín láti ronú. But ṣé mọ̀, tí èèyàn bá fẹ́ choose iṣẹ́, èèyàn ṣà ti rí pé iṣẹ́ yìí o, ẹ máa ti rí àwọn kan tó ń ṣe, tí wọ́n ti ń rówó ń díẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Kẹ́yìn náà tó wò pé, à, jẹ́ kí èmi náà lọ máa ṣiṣẹ́ yìí. Pé mo like iṣẹ́ kan kò tó láti fi choose iṣẹ́. Nǹkan tí mò ń sọ nìyẹn pé kí ni reason tẹ́yìn fi wá choose iṣẹ́ graphic designer gangan?
Ó ní èèyàn kan tí mo rí online. So ìgbà tí mo ṣe research mi pé irú iṣẹ́ wo gangan mo lè ṣe. So ẹni yẹn, ó ní oye tí ẹni yẹn ń charge. The person is charging $300 per poster. So ìgbà mo ṣẹ́ owó yẹn sí náírà, ẹnu yà mí.
Ẹnu yín pé ẹ́ nídìí ká ya nǹkan fáwọn èèyàn yìí náà.
So mo wò pé, ó possible, mo mọ̀ pé ẹni ò dé bẹ́ẹ̀ ní ọjọ́ kan. Àmọ́ mo nígbàgbọ́ pé bí as time goes on, èmi náà máa dé bẹ́ẹ̀ tí mi bá ti relent, tí mi bá dẹ̀ give up. So ó wà lára motivation nǹkan tí mo rí. Mo ti rí èèyàn tó wà níbẹ̀, oye bí ẹni yẹn ṣe rí, bí nǹkan tẹ́ni yẹn ń gbà, lifestyle tẹ́ni yẹn live, ẹni yẹn ní mọ́tò méjì.
Nídìí graphic design yìí náà.
Nídìí iṣẹ́ yìí náà ni. Ẹni yẹn ní mọ́tò méjì nídìí iṣẹ́, ó ní ilé ara ẹ̀, ó dẹ̀ ní family tó ń bọ́. Kò dẹ̀ ṣiṣẹ́ mi yàtọ̀ sí iṣẹ́ yìí.
Wow.
So mo rò pé ó depend lórí mindset èèyàn bí ó bá ṣe rí. Though mo rí àwọn graphic designers mi tẹ́ pé kò máa ṣí shop ní àdúgbò, but mo mọ̀ pé nǹkan tí ẹni yìí rí Nǹkan tẹ́ni yẹn ń ṣe ó yàtọ̀ sí nǹkan táwọn yòókù ṣe. As time goes on, èmi náà mo dẹ̀ máa wà exposed tó jẹ́ pé èmi náà máa ní láti máa dé level yẹn.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run á mú yín dé level yẹn.
Àmín Jésù.
Àwọn èròǹgbà wo lẹ wá tún ń rò nípa iṣẹ́ yìí láti tún wò pé nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ ní ẹ lọ kọ́ lọ́dọ̀ èèyàn, online lẹ ti kọ́ra yín lórí YouTube, software, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ tún wá ń wò láti tún dá sí to be more better?
Okay. Lágbára Ọlọ́run, ó ní course kan tí mo fẹ́ get lọ́dọ̀ èèyàn torí mo gbàgbọ́ pé tí n bá ń kọ́ gbogbo online, ó láwọn nǹkan kan tó jẹ́ pé mi ní mọ̀ fún ara mi except tí mo bá béèrè lọ́wọ́ àwọn professionals. So àwọn course kọ̀ọ̀kan wà tó jẹ́ pé mi náà máa ní láti take fúnra mi látọ̀dọ̀ èèyàn one on one tá máa jókòó. So mo believe wípé tí n bá sanwó fún course yẹn, very very mo believe wípé not just graphic design ni màá learn, màá learn a lot from them, how they get their big big clients, how they can be more professional and excellence in their work. Mo believe wípé very soon, very soon.
Àlejò mi, ẹ sọ wípé ẹ tún wù yín kẹ́yìn náà tún lọ kọ́ lọ́dọ̀ àwọn ọ̀gá kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé ẹ wá ní àfojúsùn irú ibi tí ẹ tún fẹ́ lọ kọ́?
Bẹ́ẹ̀ni mà, mo ní àwọn èèyàn méjì ní ọkàn.
Ẹ má dárúkọ wọn o.
Bẹ́ẹ̀ni. Mo ní àwọn èèyàn méjì lọ́kàn tó jẹ́ pé before next month a máa bẹ̀rẹ̀. Àmọ́ àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé ó máa ń gbé wá fún mi tí mo mọ̀ pé okay, agbára mi ò ká. Torí ẹ ni mo ṣe ní àwọn ẹlòmíì yàtọ̀ sí èmi.
Àwọn tẹ̀ ń wò bí àgá.
Bẹ́ẹ̀ni mà, tó jẹ́ pé mo lè gbé iṣẹ́ yẹn fún. So bí iṣẹ́ yẹn ṣe ń wá, mi torí mi ní like kí n gbé iṣẹ́ tí ò dá fún àwọn oníbàárà mi lọ́wọ́.
Àwọn oníbàárà yín.
So mo ní bí Bẹ́ẹ̀ni mà.
Oníbàárà ni o. Kì í ṣe oníbàárà o.
Oníbàárà. So mo ní bí àwọn èèyàn méjì yàtọ̀ sí ara mi, ta pé mẹ́rin, tá jọ ń ṣe iṣẹ́ pọ̀. Tó jẹ́ pé mo lè gbé iṣẹ́ yẹn fún àwọn náà. Even tí iṣẹ́ yẹn ò bá jọ mọ́ line mi. So mo lè gbé iṣẹ́ yẹn fún wọn just to give people the best. That's what they want.
Ẹ ṣeun ẹ̀ àlejò wa. Èmi máa ń fẹ́ràn tí bá rí àwọn ọ̀dọ́mọdé tí wọ́n ní akíkanjú, tí wọ́n dẹ̀ fẹ́ ṣe nǹkan, wọ́n fẹ́ máa ṣe iṣẹ́ lọ́nà tó tọ́. Ọ̀pọ̀lọpọ̀ irú àlejò mi là ń rí lórí ayélujára káàkiri, G-boy lọ́tùn, G-boy lósì, Yahoo plus plus, Yahoo this, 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 Yahoo that, that, that. Àwọn nǹkan tí ò da tó wà illegal, ẹ jẹ́ ká máa sá fún wọn. Akẹgbẹ́ yín kan rèé tí wọ́n sì ń jà fitafita, wọ́n ṣe takuntakun láti jẹ́ èèyàn láyé. Bọ́dà mi, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín Jésù.
Ibi gíga báyìí tẹ́ ẹ lérò lọ́kàn gbogbo ẹ̀ náà lọ́lọ́run máa mú yín dé.
Àmín Jésù. Àmín Jésù.
A fẹ́ lọ dé òkè lọ́hùn kẹ́ ẹ tí ẹ sinmi láti ìgbà tí ẹ ti dé la ti ń ròyìn lẹ́jọ́.
Àmín Jésù.
Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó nílé? Orin tí ẹ nífẹ̀ẹ́ sí.
Okay, orin tí mo nífẹ̀ẹ́ sí pọ̀.
Ẹ mú kan, ẹ kàn fún wa kan.
Orin tí mo nífẹ̀ẹ́ sí pọ̀. Okay, Common Person by Burna Boy.
Common Person, Burna Boy.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni mà.
Kí báwo lọ ṣe kọ ẹ kọ line kan bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀?
Bẹ́ẹ̀ni mà.
Ó yá.
I be common person, but my happiness will still be my own.
Ó dáa. Àlejò mi ní ká lọ wo Common Person by Burna Boy ká fi fẹsẹ̀ rajó nílé. Tó bá padà dé ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, Mr. Ken Kentisa náà lájọ wà lórí ètò lẹ́ni.
Kentisa.
Ẹ̀hẹ́n, ẹ kú kalẹ̀ lórí ètò bọ́dà mi, ẹ kú ìjókòó.
Yes, ma.
Ẹ ǹlẹ́. Mo ti ní mo máa béèrè ìbéèrè yìí nígbà tá a bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan pé Kentisa yìí, Ken Kentisa àbí nǹkan.
Okay, ma.
Kí ni orúkọ ń ṣe wáyé?
Okay, ma. Gbogbo àwọn tí wọ́n ní business ara wọn àbí tí olórúkọ ń ta, wọ́n ní nickname tó máa ń pera wọn. So ìgbà tí mo rò wípé orúkọ wo lèmi lè máa jẹ́, Ken ló kọ́kọ́ wá sí mi lórí, orúkọ mi jẹ́ Kẹ́hìndé.
Kẹ́hìndé.
But mo rí pé àwọn èèyàn ń jẹ́ orúkọ yẹn tó pọ̀. So mo ní láti ronú jinlẹ̀ pé orúkọ mo lè máa jẹ́. So on a norms, mi ní purọ́. Kẹ́hìndé yẹn mi like ẹ̀.
Àà, kí ló dé?
Torí bóyá túmọ̀ sí èmi, Kẹ́hìndé, ó pẹ́ dé nìyẹn. So technically it's the last.
Ọlọ́run.
So èmi mi tó bá ti ń pè mí, nǹkan tó máa wá sórí mi nìyẹn. So mo á ro Ọmọ Kẹ́hìndé, ọmọ tó pẹ́ dé, tó Kẹ́hìndé.
Ọmọ Kẹ́hìndé. Ṣùgbọ́n Yorùbá náà tó wá bá yín dé ládé. Wọ́n ní ọmọ Kẹ́hìndé tó ti wá gbẹ̀gbọ́n.
Gbogbo èèyàn kan ló mọ̀ yẹn, bí èmi báyìí. But
Ọmọ Kẹ́hìndé ti gbẹ̀gbọ́n.
the main focus ni pé ó pẹ́ dé, ó pẹ́ dé yẹn. So mo rò pé orúkọ mo lè jẹ́. So mo pé mo jẹ́ Samuel náà. So mo prefer káwọn èèyàn máa pè mí ní Samuel, but since tó sì mọ̀ mí sí Kẹ́hìndé, so mo ní láti lo Kentisa. Ken yẹn túmọ̀ sí Kẹ́hìndé. Tí yẹn means time. In Greek, it means chronos, that's passage of time. And Sa yẹn is actually Kenti Sam. But mi ò fẹ́ kí orúkọ yẹn kó gùn jù, tó yẹ mo sọ di Kentisa. So Sa yẹn is Samuel. So it's more like the progression of Kẹ́hìndé to Samuel.
Ó ga.
Kentisa.
Ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ni ò ń jẹ́ mi sùn. Ó dáa, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Bẹ́ẹ̀ni ma. Àmín Jésù.
Láti bí ọdún 2 tẹ́ tí wá ń ṣe iṣẹ́ yìí, kí ni àwọn ìrírí yín pẹ̀lú àwọn oníbàárà yín káàkiri? Kí ni àwọn experience yín pẹ̀lú àwọn customers yín?
Ah, kí n má purọ́. Ó easy láti máa ṣiṣẹ́ fún yàn ju kí èèyàn ní iṣẹ́ ara ẹ̀. Torí ìgbà míì máa wà tẹ́ pé fún bí ọ̀sẹ̀ kan kò ní ṣiṣẹ́. But life ò dúró torí ìyẹn. Still on still, èèyàn máa ní láti náwó.
Ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 kò ní ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ dẹ̀ máa ṣe fine boy. Hey.
Ah, so èèyàn ní láti develop ara in every wise. How to get customer, keep them, and even use them to get more people. Which it is not easy. And at the same time, mo ti meet àwọn different customers tó jẹ́ pé ó wà, ah, oríṣiríṣi èèyàn ló wà láyé yìí o.
Ẹ ṣe àwò díẹ̀.
Ah.
Àwọn nǹkan tẹ́ ẹ ti bá pàdé bóyá bí àdojúkọ náà nídìí iṣẹ́ yẹn.
Ah, mo ti ṣiṣẹ́ fún èèyàn kan rí. Ìgbà tí mo ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ìgbà mo parí iṣẹ́ yẹn tí mo send ẹ̀ sí, títí di òní yìí, ẹni ò gbé call mi.
Kábíyèsí Ọlọ́run.
And the money was going to like 15,000 naira plus.
Wọ́n gbé call, Wọ́n sanwó iṣẹ́.
Bẹ́ẹ̀ ni mà. They were like, they insisted on delivery before payment.
Ẹ dẹ̀ ríṣẹ́, ẹ lè ríṣẹ́ lórí social media báyẹn o.
Nǹkan tó tiẹ̀ worst ni pé ẹni yẹn lo iṣẹ́ yẹn fún iṣẹ́ social media.
Ẹhẹ́n, náà ni mò ń sọ.
Ọlọ́run ọba o. So oríṣiríṣi àwọn nǹkan kan mo ti rí tí mo wò pé
Nígbà tẹ́yin dẹ̀ ti ríṣẹ́ yẹn tán ti post ẹ̀ sórí social media, ẹ dẹ̀ ti gbá wọn láago tàbí kẹ́ send message sí wọn pé ẹ bá jòǹgbé, ẹ lè jòǹgbé o.
Ah, mo ti try gbogbo yẹn, but èní ọ̀la màá send ẹ léni, màá send ẹ lọ́la. Ìgbà tó yá mo kọ̀ wò pé, but mo rí pé experience ni. So next time, payment before delivery or 50% payment. And thank God we are using WhatsApp. I can use one time only. So tó bá ti ṣe lẹ́ẹ̀kan, ẹ lè padà sí díẹ̀ mọ́. So before I even deliver the job, like this is what is going to be.
Tó bá ti ṣí lẹ́ẹ̀kan, ò ní lè padà mọ́.
Bẹ́ẹ̀, o lè padà síbẹ̀ mọ́. So until you pay the full payment before you can get the package itself. But ẹ lè rí iṣẹ́ yẹn pé nǹkan tẹ́ fẹ́ lélẹ̀, ẹ lè fẹ́ fi nǹkan sí àbí kẹ́ fẹ́ yọ nǹkan kúrò. So ààyè wà fún yẹn torí WhatsApp. Torí mo máa ń lo WhatsApp láti communicate pẹ̀lú àwọn oníbàárà mi. So mo rí pé instrument ńlá ni fún irú àwa báyìí.
Ẹ jẹ́ n bèèrè eléyìí. Nígbà tí ẹ máa ń dojúkọ irú àwọn ìṣòro báyìí, káwọn èèyàn gbéṣẹ́ fún yín, kán tiẹ̀ máa sanwó.
Bẹ́ẹ̀ni
Iṣẹ́ ọ̀hún ẹ dẹ̀ tún máa rí tí wọ́n máa máa lò ó káàkiri. Measure wo lẹ̀yin wá wò pé okay, lọ́jọ́ iwájú tí company bá tún gbèrú sí, measure wo lẹ wò pé ẹ lè tún take láti má jẹ́ káwọn èèyàn máa jà yín lólè àbí máa jà yín ní jìbìtì?
Bógo tí ń jẹ́ tọlọ́run, nísìnyí kí n tiẹ̀ tó dáwọ́ lé iṣẹ́ rárá, tó bá bá mi pé okay, àwọn need irú iṣẹ́ báyìí, even if it's going to be project, tó jẹ́ pé more like 7, 15 designs, I don't touch them unless I get 70%, not even 50% this time, unless I get 70% of the payment. And that 70% is going to be on agreement. Ó máa wà ní orí agreement láàárín àwọn méjèèjì pé at this due date, tí n bá ti deliver ẹ̀ fún yín, you will pay my You are going to pay my money, else there is a room for suing. I can sue your company for that, especially tó bá tún wá ń lò. So I can sue their company for that. So I
Ẹ ti ní àwọn agbẹjọ́rò tí wọ́n ń bá yín ṣe gbogbo ilé.
Bẹ́ẹ̀ni ma, we have them in place already because like bí mo ṣe sọ tẹ́lẹ̀, èmi nìkan kọ́ ni mò ń run the business yìí, though I'm the CEO, but still we are four in numbers. So in case anything comes up, we have the capability of suing them, especially tó bá tún wá ń lò, and the only legal agreement tó wà láàrin méjì ní contract tí wọ́n ti sign. So even if they try anything or possibly, which I know is not going to happen, mo mọ̀ pé kò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
You just take it further from there.
Ẹ jẹ́ n bèrè lè ká pé ọmọ kan wà nísìn, ó fẹ́ kọ́ṣẹ́ graphic design yìí, bí iṣẹ́ yìí tó máa ń kọ́ wọn, ṣẹ́yìn náà ti ní avenue láti máa train àwọn èèyàn?
Bẹ́ẹ̀ ni mà, mo ní avenue láti train àwọn èèyàn all over the world actually. A lè, because of the person, mo lè make customized course lórí ẹni yẹn. So once the person hit me up, a lè ṣe physically, a lè get a location tá máa fi kọ́ iṣẹ́ yẹn one on one. A dẹ̀ lè ṣe ní virtually online. So ó depend lórí bẹ́ẹ̀.
Lè ṣe online.
Tẹ́ni ẹ tí ibẹ̀ bá jìnnà sí ibi tí mo wà, a lè ṣe online. You just have to be on terms and
Ó máa tó bí ìgbà mélòó tẹ́ni yẹn á fi mọ̀?
Within a month and a week, 6 weeks max.
Láàárín ọ̀sẹ̀ 6.
Bẹ́ẹ̀ ni mà. 6 weeks.
Wọ́n máa mọ̀. Ká pé ẹnìkan fẹ́ kọ́ṣẹ́ graphic design nísìn, kí ni àwọn fẹ̀rífẹ̀rà tó máa kọ́kọ́ ṣe?
Tó bá ti wá bá mi pé àwọn need a graphic design, first thing tí mo máa test ni ṣé wọ́n máa wà consistent, torí mi kì í like kí n máa gba owó lọ́wọ́ yàn, though tẹ́ni ẹ̀ gan bá serious, tẹ́ni ẹ bá jáde, ó máa ba image wa jẹ́ ni. So even I'm not really mainly focused on the money, but I'm mainly focused on the person's consistency. Even if the person has the money, tẹ́ni ẹ tí máa ti rí pé ẹni ẹ wà consistent, I don't get the money from them, because once the person goes out, it's either kó build the reputation mi àbí kó bà reputation mi jẹ́, and I am more focused on my reputation and my business reputation. So tẹ́ni ẹ bá ti wá bá mi, I will first test the person consistency, màá kọ́ test the consistency ẹni yẹn, probably by giving the person a course, maybe an hour course, free of charge first. And then tẹ́ni ẹ bá ti go through ẹ̀, màá fún ẹni ẹ ní time limit, 2 days. Tẹ́ni ẹ bá padà sí mi pé ó ti go through course yẹn, so I will give the person a test bóyá ẹni yẹn go through course yẹn àbí ẹni yẹn kò fẹ́ further for kìíní ni. Tí máa rí pé ẹni yẹn ó serious, ó wà dedicated, ó dẹ̀ grab everything. Most importantly, tẹ́ni ẹ bá padà wá with questions, that means the person is ready, because I believe great students are people that ask questions, and the reason they ask questions is because they understand the course and there are some things they don't know which they are willing to know. So since they can ask more questions and come back to me for further inquiries, I believe they are good to go. But tí àwọn parameters yẹn ò bá wà in check, even if they have the money, I don't take that.
You don't take the jack.
No, I don't take that. I don't take that.
Graphic design yìí, ṣé àtọkùnrin àtobìnrin ló ń ṣe àbọ̀ ọkùnrin nìkan?
Bẹ́ẹ̀ ni màá, tọkùnrin àtobìnrin. Tẹ́lẹ̀ la rò pé àwọn ọkùnrin nìkan ni, àfi ìgbà tí a bẹ̀rẹ̀ sí rí àwọn iṣẹ́ kan online. So at the end of the day, ẹni yẹn ń lo picture ọkùnrin sí DP ẹ̀, àṣé pé ẹni tẹ́ni ẹ̀ ń fẹ́ ni.
Ah.
So ó wá ní ìgbà tí ẹni yẹn ṣe birthday, bí ẹni yẹn ṣe post ara ẹ̀ ní pé "Happy birthday to me." Àwọn wò pé, ah, ṣé hermaphrodite lélẹ̀?
Ṣé ìwọ rèé?
Ṣé ìwọ rèé àbí? Ah, so ìgbà tó yá lọ́sẹ̀ wa la wọ́n wípé obìnrin lòun o, wípé tóun bá tánípò òun gbé rẹ̀ síta as ọkùnrin ni, as obìnrin, sorry, Ó possible káwọn èèyàn, torí àwọn èèyàn ò like kí àwọn èèyàn wo Nigerians Bẹ́ẹ̀ ni, wọ́n wò pé anything obìnrin, ẹ mọ̀, àwọn obìnrin, wọ́n wò pé àwọn obìnrin lazy, tó bá fún wọn níṣẹ́, ó lè ṣe anything kó fún wọn.
Obìnrin. Wọn wò pé iṣẹ́ obìnrin ni.
Wọ́n á dẹ̀ wò pé ó máa gbójú ni. So tó ẹ̀ lè lo ọkùnrin as approach. So bóyá ìwà yẹn, tó bá fẹ́ lọ bá customer, ó máa lo ọkùnrin as DP àbí anything, ó máa approach as ọkùnrin. So tó bá ti mọra dáadáa, tó bá jẹ́ long term process, á ṣẹ̀ jẹ́ kó mọ̀ pé I am not sir, I am ma.
Ma, wow.
So ó tún máa fún ní more reputation. So ráwọn kan bẹ́ẹ̀ yẹn. So anybody, anybody, ọkùnrin àti obìnrin, anybody lè.
A dẹ̀ ń kẹ́kọ̀ọ́ náà lórí ètò ilé ni. Ká wá sọ wípé iṣẹ́ graphic design yìí, kí ni ẹ̀yin rí sí social media Tó ṣe ń assist iṣẹ́ yìí? Compatibility wo ló wà láàárín iṣẹ́ yìí àti social media? Àwọn ẹ̀rọ alátagbà wa, àwọn social media wa, kí ni wọ́n ṣe ń help iṣẹ́ graphic design tí ẹ̀ ń ṣe?
Okay, if I tó bá yé mi dáadáa, like báwo ni iṣẹ́ wa ṣe ń help àwọn tó ń wà ní
Kí ni social media ṣe ń help iṣẹ́ yín?
Iṣẹ́ wa? Okay, mainly iṣẹ́ wa is solely focused on internet. Torí ta ní pé a focus lórí physical appearance, physical location, a máa wà limited sí geographical area yẹn, but tó bá jẹ́ online, several people can see it. A lè create ads, a lè share with our friends and families kó help us repost, and better still, a lè gbé ara wa jáde náà, ká lọ sí different group and pages, ká post àwọn iṣẹ́ wa online. So mainly, let me say 75% of the work I've gotten is from social media.
Ká wá ibi tí mò ń bọ̀rọ̀ lọ gangan rè. Ká wá, torí mo rí pé ẹ ti ń sọ̀rọ̀ social media látàárọ̀. Ká wá yọwọ́ kí là ń kó social media kúrò láwo. Kí lẹ ṣe rò pé future iṣẹ́ yín yìí? Kí lẹ ṣe rí future iṣẹ́ yín yìí sí? Tá bá yọwọ́ social media kúrò.
Tí okay, ká rò ó pé ajé lọ́la ń sìn kí social media crash.
Ẹ̀yin o, kó ti crash.
Kò mi rò pé fún àwa báyìí, the reason why we are called creatives is because we are always going to look for another way. So tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, a lè lo billboards. So it's not necessarily like social media focused. There are different kind of billboards tá lè lò, animations tá máa fi advertise iṣẹ́ wa, like along the part of Lagos Road, ó láwọn billboards ńlá tó máa ń gbé sí ẹgbẹ́ ògiri. We just have to pay them. Wọ́n máa take àwọn dáná tó wà bẹ́ẹ̀ kúrò, and then our designs, advertisement máa ń bẹ, but still on still, it's not going to, torí threat kan ti wà ń sìn báyìí, AI, artificial intelligence. So ìgbà tó jáde, graphic designers are panic, like it's going to crash. Everybody, including me.
Ẹ̀rù báyìí.
Bẹ́ẹ̀, so a rò pé so anybody can get an AI application.
Kò dẹ̀ máa ṣe design ẹ̀ fúnra ẹ̀.
Ó dẹ̀ máa fi bẹ́ẹ̀ ni, ó dẹ̀ máa ṣe design sí. But ọmọ Yorùbá ni wá, Nigerians, and Nigeria, there is something, nǹkan ẹ̀kan náà fi dá wa mọ̀ as Nigerians, we love complaining. So èèyàn lè gbéṣẹ́ fún AI kí AI ṣe iṣẹ́ yẹn, kí ó wá sọ fún AI pé kó bá mi change nǹkan báyìí, it's not possible. So we are still safe, and at the same time, a lè lo AI as our own advantage. So it's not necessarily a threat, but it is another way to advance our culture entirely as a creative.
Bẹ́ẹ̀ni.
So instead of tá bá gbé iṣẹ́ fún AI sí, but a ní gbé iṣẹ́ fún AI wípé kó bá wa create logo, àbí kó bá wa ṣe flyer jáde. A kò lè tẹ àkọ́rí nǹkan tá fẹ́ design. So máa gbé explanation wá. Out of explanation yẹn, a máa derive creativity tá a máa fi ṣe.
Èèyàn tún derive more knowledge.
Bẹ́ẹ̀ ni, but kò ń ṣe gbogbo graphic design, torí ìgbà tí kíní ẹ̀ jáde, oríṣiríṣi èèyàn ló kúrò ní graphic design line. But
Ẹ̀rù bà wọ́n ni.
Bẹ́ẹ̀ ni mà, threat ńlá ni, but àwa tẹ́ pé we are in for long term, I find a way to route it out. Ìgbà táyà la padà rí pé this AI of a thing is not necessarily a threat, but a way to even advance us.
Improve better.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ wo, àsìkò wa ti ń sáré, àlejò mi. Ẹ bá ń gba àwọn ọ̀dọ́ bíi tiyín báyìí tí wọ́n kàn jókòó, tí wọ́n fi ayé wọn, wọ́n fi ń ta káìtì, wọn ò fi ṣe nǹkan tó nítumọ̀. Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn ká máa fìyẹn náà dágbére lórí ètò lénìí.
Okay ma. Nǹkan tí màá sọ fún àwọn èèyàn ni pé I am actually 22 years old and I am running two businesses now as a graphic designer, both static and motion, and also as a laundrier. So both graphic design and the laundry business, I even have people that are working with me, àwọn èèyàn tó ń ṣiṣẹ́ pẹ̀lú mi. So nǹkan tí màá kàn sọ fún àwọn èèyàn ni pé the dream you, ẹ má bínú, mo ní láti lo English.
Ó dáa, ó dáa. À ń gbọ́, à ń gbọ́.
The dream that you have within you, the dream you have within you, don't let it die.
A ti gbà yín láàyè.
Once it dies, you are going to live in penury till you die. And at the same time, even that one is not the problem.
Penury yẹn, ó túmọ̀ sí pé èèyàn mọ̀ live nínú, kéèyàn má sọ pé èèyàn live nínú òṣì títí tí ó fi kú.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ mọ̀ sọ̀rọ̀ yín ṣó.
Torí tí èèyàn bá follow dream èèyàn tó wà nínú mind ẹ̀, tó bá ń ṣiṣẹ́ èmi, inú ò ní dùn. But what is the purpose of living if you are not happy? So aside that, there is no reason for you to wake up if you don't have a purpose.
Even if you are going to discard that, once you have a dream, it is not everybody you need to share your dream to. The circle you keep, if you notice that they are the kind of people that brings you down, or tí ẹ bá wà pẹ̀lú wọn, tẹ bá kúrò lọ́dọ̀ wọn, inú yóò ní dùn àbí ọkàn yóò ní balẹ̀, àbí level of confidence tẹ nínú ara yín ó máa reduce.
Máa drop.
I don't think you have a reason to be with them. And at the same time, there are some dreams you don't share with your parents because, and the reason is not because they will not help, but
They might discourage you, abi?
Yes, I'm sorry to use this word. Old people, they have this mindset that you need to go and work for somebody before you make it.
Ẹni pé àwọn old people ayé àtijọ́ nìyẹn.
But Bẹ́ẹ̀ni ma. But for now, the future, you have to own your own business.
Àwa ayé ìsìn.
And I don't believe that God can give someone a vision that you should go and work for someone for too long. It's either you are with a person and at the end of the day you establish your own business through that particular person. So it's like a process. So the kind of work you are doing now is more like a process. Try to examine what is it that I'm gaining from it and what exactly are people doing there that they are making it, and try to implement it in another business. There's no problem. You might fail in different businesses. I am mo ti ta pink lips rí, body lotion, creams, mo ti ta rí. So it didn't work. I had to go back to my factory work. But still on still, I did not give up. And I thank God that today now I'm helping businesses, I'm helping people, and I believe by next week, tá bá gbé laundry business yẹn jáde, JKN Laundry Service. JKN Laundry Service.
Ó dáa, ìpolówó ọjà tẹ́ ẹ̀ sanwó fún.
Tá bá gbé jáde by next week, we'll be able to help humanity more. So our name will still be on the global map. And since we are going for a long run, and we believe that we are going to be a motivation to people that there is nothing you dream about that is not possible. The main focus, or should I say, the main reason why you could be able to dream that particular dream is because it is possible in the first place. Though obstacle lè wà, but that is a message to you that you need to upgrade yourself. There is nothing that is not impossible. And lastly, there is nothing that anybody can do alone. We need people. We need the right people because the business I'm doing now, the graphic design I'm doing, I'm not doing it for myself. I'm doing it to help people. So if you're an introvert, it's either you hire people that are extrovert to help you advertise your business or talk to people.
That can help you. Ẹ dákun, mò ń ṣe nǹkan báyìí o.
Or better still, Bẹ́ẹ̀ ni mà. Ta ni pé introvert mean èèyàn tó yẹ pé kò like láti máa sọ̀rọ̀ sí àwọn ará yòókù.
Máa sọ̀rọ̀, máa relate.
Irú àwọn bẹ́ẹ̀ yẹn wò kí n last ní business. So the only way tí ó lè ṣe ni pé ó máa hire àwọn èèyàn tó yẹ pé ó yọ̀ mọ́yàn tó lè sọ̀rọ̀.
Wọ́n lè sọ̀rọ̀, tára wọn yọ̀ mọ́yàn dáadáa.
Bẹ́ẹ̀ ni mà. So ẹ máa sanwó fún ẹni yẹn, but ẹ̀yin lẹni business, ẹ dẹ̀ lè máa irú èèyàn bí introvert yẹn wọ́n lè máa lo social media, torí àwọn tó wà introvert yẹn wò lè sọ̀rọ̀ síyàn physically, but online, kai, Online wọ́n máa sọ̀rọ̀ gan.
Wọ́n lè sọ online.
So irú èèyàn bẹ́ẹ̀ lè máa lo social media láti máa advertise nǹkan tó ń ṣe, but physically ó lè gba àwọn èèyàn, maybe per customer that you bring.
Tó ń tà.
Tó bá jẹ́ salary ni, ó possible kí iṣẹ́ má wà lọ́sẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni, ẹ wo ẹni sọ̀rọ̀ tán, àlejò mi, àsìkò wa ti sáré.
But so per people tí ó bá mú wá. Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo ẹ̀yin ará ilé, àlejò mi ti gbà wá ní ìmọ̀ràn tó pọ̀. Gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ langba àtàwa tá a ti dàgbà náà, kò sí ọjọ́ orí tó pọ̀ jù láti pick up àwọn dreams àbí visions wa. Ká ṣáà ti pick ẹ̀ up náà ni ó ṣe pàtàkì. Ẹ ṣeun, adúpẹ́, àlejò tèmi. Ẹ já ṣe báyìí nítorí bá ti ń dágbére, àwọn kọ̀ọ̀kan wà nílé, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n fẹ́ kẹ́ ẹ tún bá wọn sọ̀rọ̀ síwájú àti síwájú sí i.
Yes.
Ẹ sọ social media handles yín, gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára.
Okay ma, mo run lórí Facebook and WhatsApp only for now.
Facebook yẹn nìkan náà lè máa láǹfààní àti lè sọ. Àwọn tó bá ní ọ̀rọ̀ láti bá yín sọ, wọ́n á lè bá yín pàdé lórí Facebook.
Okay ma. Okay ma.
Ó yá.
Festus Kentisa.
Festus Kentisa.
Festus surname and Kentisa, my stage name.
Facebook lórí Festus Kentisa.
Facebook. Bẹ́ẹ̀ni ma. Picture mi wà ńbẹ̀. Ẹ wọ́n máa rí picture mi. I am suited with the picture.
Ó ga, ó ga, ó ga. Ọmọ pọ̀.
Yes ma.
Ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣé.
Yes ma.
Tí a bá tún pè yín wá lọ́jọ́ mi ṣe máa dá wa lóhùn báyìí.
Lágbára Ọlọ́run ma.
Ó dáa, ẹ̀yin ará ilé, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní kò ń dùn kò pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Gbogbo yín tẹ̀ ti jẹ gbádùn àlejò mi Festus Kentisa lénìí, tẹ̀ sì ti kọ́ ẹ̀kọ́ kan tàbí èkejì. Gbogbo yín tẹ̀ jẹ́ ọ̀dọ́ langba tẹ́yin náà wò pé fẹ́ wọnú iṣẹ́ graphic design, ni ẹ ti rí pé kò ń ṣe nǹkan tó nípọn. Tẹ bá ti mọ àwọn èèyàn kan tí wọ́n lè tọ́ yín sọ́nà, Ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ sí ní pa owó náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni yóò sì ṣe rí. Orúkọ tèmi náà ti yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín kankan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ ti àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi. @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́. Ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Tí ẹ̀yin náà bá dàbí Festus Kentisa, tí ẹ̀yin náà fẹ́ bá wa darapọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ ṣáà ti tẹ̀ mí láago tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi. Màá fún yín lésì tó dáa. Bẹ́ẹ̀ náà ni. Bá ti wá sọ pé ire àtayọ̀ náà láti pàdé lóòrọ̀ ọ̀la tá a bá máa pàdé lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ̀yin náà ẹ fi ọjọ́ yín mú nǹkan ṣe. Ẹ yé dúró de ẹnìkan tó máa gbà yín síṣẹ́ bí àlejò mi ti ń sọ látàárọ̀. Kí gbogbo wa ká níṣẹ́ tara wa. Ẹ̀hẹ́n. Òun ló dáa. Ẹnìkan ò fi ní máa sọ pé urgent 2K, urgent 1K. Àlejò mi, ẹ jáde ọmọ àjùwọ́ sáwọn ará lé pé ó dìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Kaftan Television ni ẹ máa wò. Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan